Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń oje, àbẹ́ ń wò pé kí ni eléyìí, ó yẹ kí n lè gbin kóró yìí ni, wọ́n ló lè hù kí ó di igi ńlá. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Tí ènìyàn bá mú ọdún tuntun, ó máa ń ní àwọn àkọlé kan àti ìbéèrè tó máa ń wà lọ́kàn rẹ̀, bóyá ó ti sọ fún Ọlọ́run. Tó wá jẹ́ wípé nígbà tó yá, àwọn ìbéèrè yìí kò tíì wá sí ìmúṣẹ tàbí kò tíì rí ìdáhùn. Oòrùn tó ń bẹ lókè yìí ó sì tó sáṣọgbẹ. Ọlọ́run yìí kò yí padà, yóò ṣe tìrẹ láṣepé. Bíbélì ní tí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bíi kóró mustadi yìí, Ọlọ́run yóò bu ọlá fún un.
Báyìí, lẹ́tà O ní gbọ́ràn kí o lè ní ìmúláradá, gbọ́ràn kó lè ní ìmúláradá. Pẹ́ẹ́rì gbogbo àwọn tí Jésù bá sọ̀rọ̀ yẹn, ẹ wo ọkùnrin yìí, ojú rẹ̀ fọ́. Olúwa wá fi amọ̀, ó tún fi lẹ ojú yẹn, ó tún lẹ̀ sí i, ó ní lọ lọ wẹ̀ nínú odò Sálómù, ó wàá sì ríran. Kò sọ wípé àá sọ mọ̀ pàfọ́jú ni mí, ó sì ní kí n lọ wẹ̀, ó dẹ̀ fún mi ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ mi tí yóò darí mi, tí yóò tọ́ mi, tí yóò mú mi débẹ̀. Ó kàn mọ̀ wípé bí òun bá gbọ́ràn, ìwòsàn yóò tọ̀ òun wá. Bó o ṣe gbọ́ràn lálẹ́ yìí, wàá ní ìmúláradá. Báyìí, ẹ wo ọkùnrin yìí, ọkùnrin ńlá, ẹni gíga, orúkọ rẹ̀ a máa jẹ́ Námánì. Ó ti gbọ́ nípasẹ̀ agbára Ọlọ́run tí ń múni lára dá nínú wòlíì tó wà ní ilẹ̀ náà. Ó sì lọ sí ọ̀dọ̀ rẹ̀. Ó lọ pẹ̀lú ìgbéraga rẹ̀, ó lọ pẹ̀lú ohunkóhun tó jọra ẹni lójú, ó lọ pẹ̀lú ìwà ìgbéraga. Ọ̀wá wa ó yan, ó ṣàkọdé, ó wá sọ pé gbà mí bí mo ṣe rí, ṣùgbọ́n kò sí ìgbéraga ní ọ̀nà gbòòrò, ọ̀nà tóóró, ọ̀nà ìrònúpìwàdà, ọ̀nà tóóró, ọ̀nà ìgbé ayé gbígbẹ́kẹ̀lé Olúwa, ọ̀nà tóóró, ọ̀nà títẹ̀lé Ọlọ́run Jésù Kristi. Òun ni yóò darí ẹni lọ sínú ìbùkún. Nítorí náà, wọlé nípasẹ̀ ẹnu ọ̀nà tóóró wọlé. Ìdí nìyí lónìí yìí tí mo fi ń pè ọ́ wípé o fẹ́ ní Jésù gẹ́gẹ́ bí Olúwa rẹ, gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, gẹ́gẹ́ bí olùràpadà rẹ, o sì fẹ́ tẹ̀lé ní ọ̀nà. Ẹ sì mọ̀, òun ò rìn lójú ọ̀nà gbòòrò, ọ̀nà tóóró ló rìn. Nítorí náà mo wá ń pè ẹ́ pé tó bá wàá fẹ́ olùgbàlà, olùràpadà, olùwòsàn, olùdáǹdè, yóò sì darí rẹ láti rìn ní ojú ọ̀nà tóóró, wàá sì tẹ̀lé ní ojú ọ̀nà tóóró náà. Lọ́gán tó bá nawọ́ rẹ sókè tó ní bẹ́ẹ̀ ni mo wà níbí o, n ó tẹ̀lé Jésù láti ìsinsìnyí lọ títí di òpin. Mo ti pinnu láti tẹ̀lé Jésù, n kò ní bojú wẹ̀yìn, n kò ní bojú wẹ̀yìn. Ìyè àìnípẹ̀kun yóò tó ẹ̀ wá. Báyìí, gba ẹnu ọ̀nà tóóró wọlé. À ń wo Mátíù orí 7 ẹsẹ̀ 13. Mátíù orí 7 ẹsẹ̀ 13, ó ní ẹ bá ẹnu ọ̀nà tóóró wọlé, gbòòrò ní ẹnu ọ̀nà náà àti oníbùú ní ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ẹni tí ń bá ibẹ̀ wọlé. Ẹsẹ̀ 14, ó pé nítorí pé híhá ní ẹnu ọ̀nà náà àti tóóró ní ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìyè, díẹ̀ ní àwọn tí ó sì ń rìn. Wàá wà lára àwọn ní díẹ̀ yẹn lónìí. Wàá wọlé. Mo ní èmi yóò wọlé, èmi yóò wọlé sínú ìjọba Ọlọ́run. Sọ ìwọ náà sọ wípé n ó wọlé sínú ìjọba Ọlọ́run, n ó rìn ní ọ̀nà tóóró náà, eléyìí tí ó lọ sí ìlú ọ̀run. Lọ́gán tó bá wá wá, Olúwa ò ní kọ̀ ẹ́. Bó ti wulẹ̀ kí ìgbé ayé rẹ kó ti burú tó látẹ̀yìnwá, wà ní ìgbàlà lónìí, wà ní ìràpadà lónìí, wà ní ìsọdọ̀tun ìgbé ayé lónìí ní orúkọ Jésù. Yóò fún ọ ní ohun gbogbo tó o nílò. Lẹ́tà tó kàn ó ní gbà, gba gbogbo ọ̀rọ̀ rẹ̀, gba gbogbo ọ̀rọ̀ rẹ̀. Bí o ṣe ń gbà lónìí, ọ̀run yóò ṣí sílẹ̀ fún ọ. Òjò ìbùkún yóò máa rọ̀ sórí ẹ.
Iṣẹ́ ìyanu yóò wá sínú ayé rẹ. Ìyè àìnípẹ̀kun yóò tó ẹ̀ wá. Àwọn ìbùkún tí ò ṣe é fẹnusọ yóò jẹ́ tìrẹ lónìí ní orúkọ Jésù. Gbà á, èmi gbà á o, èmi gbà á. Iye àwọn ẹni tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run àti agbára láti di ọmọkùnrin ọmọbìnrin Ọlọ́run. Ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ nínú orúkọ rẹ̀, èmi gbà á. Ẹ wo Jóòbù orí 22 ẹsẹ̀ 22, ó ní èmi bẹ̀ ọ́, gba òfin láti ẹnu rẹ̀ wá, tí o sì tò ọ̀rọ̀ rẹ̀ sí ọkàn rẹ. Èmi bẹ̀ ọ́, gba òfin, mo rọ̀ ẹ́, gba òfin láti ẹnu rẹ̀ wá, kí o sì tò ọ̀rọ̀ rẹ̀ sí ọkàn rẹ. Ẹsẹ̀ 23, ó wá sọ fún ẹsẹ̀ 23, bí ìwọ bá yí padà sọ́dọ̀ Olódùmarè, bí ìwọ bá yí padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ, sí ọ̀dọ̀ olùràpadà rẹ, sí ọ̀dọ̀ olùgbàlà rẹ, sí ọ̀dọ̀ olùwòsàn rẹ, olùwòsàn, tó o bá yí padà sọ́dọ̀ olùwòsàn, tí ìwọ bá yí padà sí ọ̀dọ̀ olùdáǹdè, bí o bá yí padà sí ọ̀dọ̀ Olódùmarè, a ó sì gbé ọ ró. Ohun gbogbo tó wù kó ti wó lulẹ̀ nínú ayé rẹ tẹ́lẹ̀, Olúwa yóò gbé ọ ró. Bí ìwọ bá sì mú ẹ̀ṣẹ̀ jìnnà réré kúrò nínú àgọ́ rẹ, orí wàá sọ pé àìṣedéédé ní kankan pẹ̀lú rẹ sí mọ́, ẹ̀ṣẹ̀ mi ní kankan ṣe pẹ̀lú rẹ mọ́, ìwà ibi ní kankan ṣe pẹ̀lú rẹ mọ́, Sátánì ẹ̀mí òkùnkùn ní kankan ṣe pẹ̀lú rẹ mọ́. Mo ti wá sí ọ̀dọ̀ Olúwa, n ó máa gbé pẹ̀lú Olúwa. Nígbà náà inú ọ̀run yóò mọ̀ dùn sí ọ o, inú Ọlọ́run yóò mọ̀ dùn sí ọ o. Wà á sọ pé Olúwa ní béèrè ohunkóhun tó bá wá fẹ́ lónìí, ìbùkún yóò sì kún ayé rẹ ní àkúnwọ́sílẹ̀ lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ 28, 28, ó wí pé ìwọ ó sì gbìmọ̀ ohun kan pẹ̀lú, yóò sì fi ìdí múlẹ̀ fún ọ. Ohunkóhun tó bá sọ lónìí yìí yóò dàbí àṣẹ tí ò ṣe yí padà ní o. Ohunkóhun tí mo bá gbàdúrà lé lórí fún ọ lónìí yóò di àṣẹ tí ò ṣe yí padà. Àwọn ọ̀tá rẹ wọn ò ní lè yí ìbùkún Ọlọ́run padà kúrò nínú ayé rẹ. Sátánì kò ní lè yí ìbùkún Ọlọ́run kúrò nínú ayé rẹ. Ayé kò ní lè yí ìbùkún Ọlọ́run padà kúrò nínú ayé rẹ. Àní àìgbàgbọ́ tiẹ̀ gan látẹ̀yìnwá àti ìgbé ayé àtẹ̀yìnwá rẹ kò ní lè yí ìbùkún Ọlọ́run padà kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Ìwọ yóò sì gbìmọ̀ ohun kan pẹ̀lú, yóò sì fi ìdí múlẹ̀ fún ọ. Ìmọ́lẹ̀ yóò sì mọ́ sí ipa ọ̀nà rẹ. Gbogbo òkùnkùn ó di mú kúrò nínú ayé rẹ. Ìpòròrò yóò di mímú kúrò nínú ayé rẹ. Agbára òkùnkùn ó di mímú kúrò nínú ayé rẹ. Mo wá rí ọ̀pọ̀ òdì òmìnira, òmìnira pátápátá. Báyìí mo wá rí i pé òun gòkè lọ sí ibi àyànmọ́ rẹ. Gbogbo àyànmọ́ rẹ àtẹ̀yìnwá tí ọ̀tá fẹ́ mú kúrò, àyànmọ́ yẹn wàá gba nǹkan rẹ padà. Ṣé mò ń bẹ̀ nìkan sọ̀rọ̀ ń bẹ̀ yẹn lónìí? Ẹ ké hallelujah. Bí Joseph ṣe rí àyànmọ́ rẹ̀ gbà padà, ìwọ náà yóò rí àyànmọ́ rẹ̀ gbà padà. Lẹ́yìn òjò ìbùkún yìí, tí ìsọjí òjò ìbùkún yìí, wà á rí i wípé wà á máa lọ sókè téńté, wà á máa gòkè lọ sókè téńté lórúkọ Jésù. Sọ fún Olúwa, mo gbàgbọ́, mo sì tẹ̀wọ́ gbà á. Ìwọ ni Olúwa àti olùgbàlà mi. Nípa ìgbàgbọ́, nípa ìjẹ́wọ́ mi, mo fi ọwọ́ gbàgbọ́ kàn ọ́ báyìí. Jẹ́ kí àṣẹ ìmúláradá rẹ kó sàn wá sínú ayé mi. Dáríjì mí. Fún mi ní àlàáfíà ní inú ọkàn mi, nínú ẹ̀mí mi. Fún mi ní Kún agbára láti máa lọ kí n má sì dá ẹ̀ṣẹ̀ mọ́, kí n wá bẹ̀rẹ̀ sí gbé nínú ìgbé ayé ọ̀tun ìwà. Sọ fún un, gbàgbọ́ wípé ìgbàgbọ́ bíi hóró irúgbìn mustadi tó ní yìí, sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Nípa ìfẹ́ inú ara mi, mo mọ̀ọ́mọ̀ jọ̀wọ́ ayé mi fún ẹ. O sì sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ ẹ́ wá, ó kì yóò tánú bí ó ti wù kó rí. Ó ti gbà mí, o ṣeun Olúwa, mo ní àlàáfíà, mo ní ìdáríjìn, mo ní ìgbàlà. Olúwa ẹ ṣeun, ó ti di ṣíṣe. Mo gbàdúrà fún ọ báyìí, Bàbá, ní orúkọ Jésù. Mo gbàdúrà fún olúkúlùkù tí wọ́n ti gbọ́, tí wọ́n ti wá, tí wọ́n sì ń gbà, tí wọ́n ń gba ìdáríjìn àti àlàáfíà yín nísinsìnyí. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìgbàlà yín kí ó tọ́ kó wá sínú ọkàn kọ̀ọ̀kan ní iyì lọ́hùn yẹn nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo orílẹ̀-èdè ní ibi gbogbo. Olúwa, ẹ kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ fi àlàáfíà yín fún wọn báyìí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti dáhùn, ó ti di ṣíṣe o. Ẹ ti gbà wọ́n là, wọ́n nígbàgbọ́ nínú yín, ẹ ti dáríjì wọ́n. Olúwa, ẹ fìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan lórúkọ Jésù. Olúwa, dúpẹ́, adúpẹ́, adúpẹ́ ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a fi ọpẹ́ fún yín o, a fi ìyìn fún yín nítorí àkíyèsí yín ó wà lórí gbogbo àwọn èèyàn ní ibi gbogbo nísinsìnyí ní orúkọ Jésù. Nípasẹ̀ ìgbàgbọ́, àfọwọ́kàn yín, ojú tó fọ́, arọ, adití, odi, ẹni tó ní àrùn kánsà, ẹni náà tó ní kọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, àti ẹni tó ní gẹ̀gẹ́ ọrùn, àti ẹni tó ní kélẹ́yìn, ẹni tó lẹ́sẹ̀ tó tóbi bíi terin, àrùn kárùn tó wù kó jẹ́, tàbí wọ́n ní àrùn ìsétọ̀ tàbí tọ̀ ṣúgà nísinsìnyí nípasẹ̀ ìgbàgbọ́ gbogbo wa fọwọ́ kàn yín lórúkọ Jésù. Ìwòsàn, àṣẹ ìwòsàn láti ọ̀run wá, àṣẹ agbára ìwòsàn láti ọ̀run wá, àṣẹ ìdáǹdè láti ọ̀run wá, iṣẹ́ ìyanu àṣẹ rẹ̀ láti ọ̀run wá, agbára tí ń ṣí òkè láti ìdí látọ̀run wá, agbára ìfọwọ́kàn àtòkè wá, àṣẹ ìfọwọ́kàn látòkè wá lórí olókólókò nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà mi, níwájú mi, lóde, ní ibi gbogbo, níbikíbi, ní gbogbo ìpéjọpọ̀, ní gbogbo orílẹ̀-èdè, pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan tó dá dúró nínú ilé rẹ̀ àti ẹbí kọ̀ọ̀kan, gbogbo olúkúlùkù tí wọ́n so papọ̀ báyìí, ẹ so iṣẹ́ ìyanu pọ̀ pẹ̀lú wọn. Olúwa, ó ti di ṣíṣe. A gbàgbọ́ wípé ẹ ti ṣe é. A mọ̀ wípé ó ti di ṣíṣe. A jẹ́wọ́ rẹ̀ wípé ẹ ti ṣe é. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti di alábùkún fún gẹ́gẹ́ bí àwa náà ṣe rí ìbùkún Ọlọ́run gbà. A sì gbàgbọ́ wípé ẹ ó tún darapọ̀ mọ́ wa níbi ètò tí ó kàn lórí GCK ojoojúmọ́. À ń fi àsìkò yìí rọ̀ yín wípé kí ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé o wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí ó kàn ó tún ń bọ̀ lọ́nà. Ẹ kú àfojúsọ́nà, ẹ ṣeun púpọ̀.